A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. Pétérù gbé ojú kúrò lára Jésù Kristi nígbà tí ó rìn lórí omi. Ó bẹ̀rẹ̀ sí ní rì. Ó kígbe fún ìrànlọ́wọ́. Jésù sì dá a lóhùn. Ó fà á sókè. Ó gbà á là. Ọwọ́ agbára kan wà nítòsí rẹ lónìí tí o bá lè ké pè é. Ó rí ìrànlọ́wọ́ látòkè wá. Jẹ́ ká darapọ̀ mọ́ ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí. Ìwọ pẹ̀lú yóò lóye ohun tí à ń sọ.
Agbára yìí ó sì wà níbí lónìí. Yóò dọ̀dọ̀ rẹ, yóò sọ dòmìnira, yóò dán ọ nídè. Ẹ wo èyí nínú Ìṣe orí 10 ẹsẹ̀ 38, 38. Ìṣe orí 10 ẹsẹ̀ 38. Àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dá ẹ̀mí mímọ́ àti kíni ẹ sọ jáde. Tó bá ń bọ̀ wá sọ́nà rẹ, sọ sókè dáadáa, àti agbára lé lórí ẹni tí ó ń kiri ṣe oore, kò ṣe ibi rí o. Tó bá tọ̀ wá lónìí, yóò ṣe ọ́ lóore. Lọ́hùn yẹn yóò ṣe ọ́ lóore. Wàrẹ́ nìkan tó doríkodò tó wà nílẹ̀, yóò fi ọwọ́ tútù rẹ̀ bá, yóò sì sọ pé mo wá láti ṣe ọ́ lóore. Ọ̀rẹ́ nìkan tó ń sunkún, yóò mú aṣọ ìnujú tá a fojú rí látọ̀run ni yóò fi nu omijé rẹ̀ nù. Ní báyìí sà, Olúwa ó ń bẹ̀ wá wò. Ó ń lọ látọ̀dọ̀ ẹnìkan sí ọ̀dọ̀ ẹlòmíràn, láti ọ̀dọ̀ àgbà sí àwọn ọ̀dọ́, látọ̀dọ̀ àwọn ọ̀dọ́ sí àwọn. Ó ń bọ̀ wá sọ́nà rẹ. So mọ̀, níbi gbogbo, ní gbogbo ìgbà, ó ń ṣe oore. Omi ìyè ó ń sàn ní ibi gbogbo báyìí. Wàá mú àmútẹ́lọ́rùn. Ó ń kiri ṣe oore, ń ṣe dídá ara gbogbo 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 gbogbo. Afẹ́fẹ́ tá à ń fẹ́ símú ó wà fún gbogbo èèyàn. Omi tá à ń mu ó jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run fún gbogbo ènìyàn. Ilẹ̀ tá à ń tẹ̀ tá a ti ń rìn ó jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run fún gbogbo ènìyàn. Ilẹ̀ tá a fi ń dáko, níbi tá a ń gbin àwọn nǹkan sí, àti odò níbi tá a ti ń pa ẹja, ó wà fún gbogbo ènìyàn. Ohun rere gbogbo tí Kristi mú wá ó wà fún gbogbo ènìyàn. Ìgbàlà fún gbogbo ènìyàn, ìmúláradá fún gbogbo ènìyàn, ìdáǹdè fún gbogbo ènìyàn, okun fún gbogbo ènìyàn. Ó wà fún ọ lónìí. Ó ń wo gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Ọlọ́run kì í pọ́n ẹnikẹ́ni lójú o. Tí ìpọ́njú bá wá síbi níbi gbàkúgbà sáyé ẹnikẹ́ni látọ̀dọ̀ èṣù ni, Olúwa yóò sì gba owó èṣù dànù nínú ayé rẹ lónìí. Ẹni tí èṣù ń pọ́n, gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú, torí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ó wá, ìdí tó fi wá ní láti gbàlà, ète wíwá rẹ̀ ní láti wòsàn, ète wíwá rẹ̀ ó ní láti dá nídè. Ète wíwá yìí yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ lónìí. Sọ wípé ó wá sí ìmúṣẹ nínú ayé mi. Ó wá sí ìmúṣẹ nínú ayé mi. Ibì kan wà, ilé kan bẹ ní ọ̀run tó ń dúró dè ọ́. Ẹnikẹ́ni kò ní gba ipò rẹ níbẹ̀. Bó ṣe tọ̀ Kristi wá lónìí, nítorí pé Ọlọ́run fẹ́ràn rẹ tó bẹ́ẹ̀, ó wá nítorí àti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì, kó fún ọ nígbàlà. Ó wí pé èmi ń lọ sí ọ̀run, mò ń dúró dè ọ́, kó o tó dé, n ó pèsè ibùgbé sílẹ̀ fún Ọlọ́run. Ohun gbogbo tó nílò láti ṣe nísinsìnyí, ó ní kó wí pé mo gbà á kọ́kọ́rọ́ sí ìlú ọ̀run yẹn, ìgbàlà. Ó náà ní kọ́kọ́rọ́ náà, ìdáríjì, ó ní kọ́kọ́rọ́ náà, ó sì jómìnira, ó jẹ́ ọ̀fẹ́ ọ̀fẹ́ ní. Tọkàn àdáhùn tẹ̀lé kọ̀ọ̀kan sọ pé bẹ́ẹ̀ ni Olúwa, mo gbà, mo tẹ́wọ́ gbà á wá dé ọ̀run.
Sọ wípé èmi yóò dé ọ̀run. Olúwa yóò fi àmì sí àdúrà rẹ yìí. Ẹ wo Máàkù orí 16, 16, ẹsẹ̀ 15, ó wípé, ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé. Ohun tá à ń ṣe nìyẹn báyìí nípasẹ̀ ìwàásù kárí ayé. Ẹ lọ sí gbogbo ayé. Kẹ́ mo ti mú ìgbàlà wá fún gbogbo ènìyàn. Ẹ lọ sọ fún gbogbo ènìyàn ní gbogbo ayé, kí ẹ sì máa wàásù ìhìn rere fún gbogbo ẹ̀dá. Ẹsẹ̀ 16, 16, ẹni tí ó bá gbàgbọ́ tí a sì bámtísì rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́, báwo wá ni pé ẹnìkan wà tí ò ní gbàgbọ́? Ó gbọ́ ẹ̀rí yẹn níbí ní ibi tá a ti ṣèpàgọ́ yìí, káwọn akọni wa tó wá, wípé Ọlọ́run jẹ́ ọláàánú sí gbogbo ènìyàn. Ẹ wo ayọ̀, ṣé ò fẹ́ mọ́ láyọ̀ bẹ́ẹ̀? Wo ìdùnnú, ṣé ìwọ náà ò fẹ́ ní ìdùnnú bẹ́ẹ̀, ayọ̀ bẹ́ẹ̀? Ọlọ́run yóò gbọ́ là lónìí. Ẹni tí ó bá gbàgbọ́ tí a sì bámtísì rẹ̀ yóò là. Ẹ wo ẹsẹ̀ 17, 17, ẹsẹ̀ 17, 17, àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Onígbàgbọ́ ṣe wà níbí? Mo gbàgbọ́. Níbo ló wà? Àmì yìí yóò máa tẹ̀lé ọ lẹ́yìn. Iṣẹ́ ìyanu yóò tẹ̀lé ọ. Ìmúláradá yóò tẹ̀lé ọ lẹ́yìn. Ní orúkọ mi ni wọn yóò máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọn yóò máa fi èdè tuntun sọ̀rọ̀. Ẹ wo ẹsẹ̀ 18, 18, ó wí pé wọn yóò sì máa gbé ejò lọ́wọ́. Etí ń rìn káàkiri lágọ̀ọ́ ara rẹ yẹn, tí ń gé ẹ̀jẹ̀ níbí, gé ẹ̀jẹ̀ níbí, tó ń gé ọjẹ́ lórí lónìí, ejò yẹn, ẹ̀mí àìmọ́ yẹn yóò jáde lára rẹ. Bí wọ́n bá sì mú ohunkóhun tí ó ní oró, kì yóò pa wọ́n lára rárá. Ntẹ́lẹ̀ túmọ̀ sí ni wípé bí ẹnikẹ́ni tí Sátánì ru sókè tó ń gbìyànjú pé kán pa ọ́ síwájú àkókò rẹ, wọ́n fẹ́ kó da aláìlera, aláìlágbára, nǹkan yìí ò ní pa ọ́ o. Àyànmọ́ rẹ, bí ọjọ́ ayé rẹ yóò ṣe gùn tó, iye ọdún tí wàá lò, ẹnikẹ́ni kọ́ lọ́mọ nínú ayé kọ́ lọ́mọ ṣe òdiwọ̀n rẹ̀, ìpinnu rẹ̀ mọ̀. Nígbà tí wọ́n bá tẹ̀ sọ wípé wọ́n ti yanjú ẹ nínú ayé níbí, Ọlọ́run sọ wípé rárá, mo fi kún ọjọ́ ayé ẹ. Wàá jẹ́ ẹni tó lókun, wàá ní ìlera. Mi ò rí àmì ikú ìrí lójú ẹnikẹ́ni nínú yín níbí. Wò káàkiri, mo ní wò káàkiri, ǹjẹ́ o rí àmì ikú lójú ẹnikẹ́ni níbí? Ìyè, ìyè lọ́pọ̀lọpọ̀, ìyè, ìlera pípé kì yóò pa ọ́ lára rárá. Wọn yóò sì gbé ọwọ́ wọn lé àwọn ọlọ́kùnrùn, ara wọn yóò sì dá. Arákùnrin yẹn, wàá gba ìmúláradá. Ọ̀dọ́mọbìnrin, wàá gba ìmúláradá lónìí, wàá gba ìmúláradá lórúkọ Jésù. Tẹ̀rí rẹ bá, kó o di ojú rẹ. Ó ń gba ìdáríjì yẹn nísinsìnyí. Òun wí pé mú ẹ̀ṣẹ̀ mi kúrò, mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi kúrò, kó o sì mú ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé mi. Ó ṣetán fún ọ tó o bá ṣetán fún ìgbàlà yìí àti ìdáríjì. Kọ́lọ́n kó bùkún fún yín. Nawọ́ rẹ sókè kó o dìde dúró. Bó o ṣe ń dìde dúró, sọ fún Olúwa, sọ fún Olúwa, Olúwa, sọ pé Olúwa, ẹlẹ́ṣẹ̀ ni mo jẹ́, mo wá ti gbọ́ pé o wá láti gbà mí là àti láti dáríjì mí. Olúwa, mo tọ̀ ẹ́ wá, dáríjì mí. O ṣeun Olúwa. Ẹnikẹ́ni tó bá tọ̀ ọ́ wá kì yóò fún ìdí kankan kì yóò tánù. Ó ti tẹ́wọ́ gbà ẹ́. O ní ìgbàlà yẹn nísinsìnyí, àlàáfíà, ayọ̀ nínú ọkàn rẹ.
Ìgbàlà yóò sì fún ọ ní okun láti lọ gbé nínú ọ̀tun ìwà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí, a fi ìbùkún fún yín, Bàbá onífẹ̀ẹ́. Mo gbàgbọ́ pé fún gbogbo àwọn èèyàn tí wọ́n fi jò lóòótọ́ gbàdúrà, tí wọ́n ti ń yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, tí wọ́n ti tọ̀ yín wá báyìí, mo gbàgbọ́ pé ẹ ti dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ oore ọ̀fẹ́ tuntun nínú ayé ẹnìkọ̀ọ̀kan wọn. Ẹ fún wọn ní àlàáfíà, ẹ fún wọn ní ayọ̀, ẹ fún wọn ní ìdáríjì, ẹ fún wọn ní ojúlówó ìgbàlà nísinsìnyí. Olúwa, ẹ ṣeun, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfẹ́ yín, a dúpẹ́ nítorí àánú, a dúpẹ́ nítorí ìkáàánú yín. Jésù Olúwa, dúpẹ́ pé nípa ìná yín àmúwaláradá. Ẹ sì ń lọ káàkiri tẹ́ ń ṣoore, ẹ ń wo gbogbo ènìyàn láì yọ ẹnikẹ́ni sẹ́yìn. Lónìí, bí ẹ ṣe ń rìn láàrin àwọn èèyàn tí wọ́n ń dúró, tí wọ́n ń gbà yín gbọ́, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Nípasẹ̀ ẹ̀rọ ayélujára, lórí rédíò, lórí tẹlifíṣọ̀n, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè, nínú gbogbo ẹbí, níbi ìpéjọpọ̀ kọ̀ọ̀kan, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ohun tó wù kí orúkọ àìsàn náà kò jẹ́, ní kété tá a bá pe orúkọ Jésù Kristi, wọ́n gbọ́dọ̀ tẹríba. Àìsàn, àrùn, àìlera, níbikíbi tó bá wà, jáde ní orúkọ Jésù. Ẹ̀mí ìsìnwín, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Ẹ̀mí tí ń dáni lóró yẹn, àṣẹ wá lòdì sí ọ báyìí, jáde ní orúkọ Jésù. Ǹjẹ́ wá rí àìlera, àrùn, àìsàn tí agbára panirun yẹn ti ṣe okùnfà rẹ̀ yẹn, Sátánì, àtẹ̀rí rẹ̀ ba, àfagilé ọ, gba ìwòsàn kúrò nínú rẹ̀ báyìí lórúkọ Jésù. Ìhàkíhà nínú àgọ́ ara ẹ tí àìsàn yẹn bá wà, orúkọ tó wù kó jẹ́, kánsà, gba ìmúláradá. Ọgbẹ́ ẹnu, gba ìmúláradá. Gbogbo àrùn tinú, gba ìmúláradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Ohunkóhun nínú àgọ́ ara rẹ bí ẹ̀tẹ̀, àrùn nínú awọ ara, gba ìwòsàn báyìí, gba ìwẹ̀nùmọ́ báyìí. Àwọn ojú tó fọ́, ní orúkọ Jésù tí ò lè kùnà, mo pàṣẹ fún ẹ, àwọn ojú tó fọ́ yẹn kó là nísinsìnyí, kán dẹ̀ ríran kedere ní orúkọ Jésù. Etí tó di, ẹ̀mí adití àti odi, gba agbá ọwọ́ rẹ dànù kúrò lára wọn, gba ìwòsàn. Ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Àrùnmọ́léegun tó nípa lórí gbogbo àwọn kókósẹ̀ àbí ìgúnpá rẹ, ìbàdí rẹ, egungun ẹ̀yìn rẹ, gba ìtúsílẹ̀, jáde kúrò níbẹ̀, gba ìmúláradá lórúkọ Jésù. Ìyarọ jáde, egungun tó ṣẹ́ gba ìwòsàn, ẹsẹ̀ tó kúrú sí ìkejì hù jáde síta.
Àwọn tí wọ́n wá nílò láti lo ọ̀pá fi ṣe ẹsẹ̀ kẹta tàbí tí wọ́n fi irin so egungun ẹsẹ̀ wọn papọ̀, ohunkóhun tó kù jẹ́, dòmìnira báyìí. Agbára ó tọ̀ ẹ́ wá báyìí. Ó di òmìnira. Olúwa, níbi gbogbo báyìí, lọ́wọ́ ọ̀tún, láàrin, ní iwájú, lẹ́yìn, lọ́wọ́ àlàáfíà, nínú gbogbo ilé, ní gbogbo àdúgbò, ní gbogbo ibi ìpéjọpọ̀. Ẹ jẹ́ kí ìfarahàn agbára kó wà. Ó ti gba ìmúláradá, ó gba ìdáǹdè, ó dòmìnira. Ọjọ́ iṣẹ́ ìyanu yín dé báyìí. Ó ti rí gbà. Ó ti rí gbà. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò GCK ojoojúmọ́ tòní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. A dúpẹ́ púpọ̀.